Gbogbo ẹ̀rí parẹ́.
Ẹ lójú àgbo 150,000.
Ah, mo dáre láyé mi o.
150.
Mọ́níjà èpè láàpọ̀, èpè láàpọ̀, èpèlé èpèlè, èpè láàpọ̀, 14,000 ọyọ́ mú ni. Ṣé ìwọ ni ọkọrin ni àbí wọ́n lọ gbòde? Irú ònìyàn burúkú wo ni wà á tagbóde pa nígbà bá mo kàn so mọ̀ ẹ́ máa gbọ́ láyé mi ètù kẹsọ̀rọ̀ sí mi létí ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti wá gbó o kún dẹ̀ máa ké kún máa fọ̀ fọ̀ fẹ́ fúnfò ó mọ̀ tán o. Kó bá di bí o, ẹ̀yẹ́ máa ká lòlò, ẹ̀yẹ́ máa ká lòlò sótọ́ bẹ́ẹ̀.
Àkálòlò ní 150,000.
Sótọ́ bẹ́ẹ̀, sótọ́ bẹ́ẹ̀.
Àní ẹ ti ẹ̀ka wò.
Ah, tí mọ̀ bá yín o.
Àgbowó kà ló.
Ṣùgbọ́n kó bá ní ọ́ni kó yìí wọ́n á kàn máa dá mi ní gbèsè ní tèmi, kó yìí máa kàn máa fẹ́ fún fò, máa fẹ́ fún fò. Ah, ọ́ni Òun gan á ba níbẹ̀.
lásán. Ẹ mà pẹ́ ti jẹ kúkú ndòkú.
Òun gan á ba.